Kó ọlájímọ̀ ènìyàn àdẹ̀kú bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ bàbá wa Gani Adams àtolóyè Sunday Igboho Òòṣà nípa ọ̀rọ̀ àwọn Fúlàní. Májàsọ́lá àfi kí n wọjà kí gbogbo ojú máa wò ó. Bàbá Dami, bàbá Yọ̀mídé tó ń sọ tó ń sọ tán. Another Igboho is a counterfeit. Who can takulaya kó wá wí. Ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo? Ó ṣàmì òòṣà ó bàbá Dami mi ní wáyé tì. Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ẹ gbọ́ Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Wọ́n lẹ́lẹ́ máa gba 20 billion tẹ́ bá máa bá wọn lé àwọn Fúlàní tó ń pa Yorùbá kúrò. Àwọn ògbọ́n kankan tẹ́lẹ̀ la ṣe ní ká béèrè pé ṣé lóòótọ́ ni àbí Àràbù? Ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́, ìjọ́ wo lẹ fẹ́ jáwọ́ kúrò ní ọ̀tẹ̀? Kò ń ṣe gbogbo alágbára ló l'action, àfẹnitọ́lọ́run bá kọ méjèèjì fún, ìyẹn agbára àti action. Irú bàbá Gani Adams yìí, wọ́n lágbára àmọ́ wọn l'action. Olóyè Sunday Igboho Òòṣà, Ọlọ́run kọ méjèèjì fún wọn ni. Agbára wà, action wà. Tóun tí bẹ́ẹ̀, ẹ má máa yẹpẹrẹ ìkan fún kan. Àrùn Yorùbá ni tó dẹ̀ ń da Yorùbá láàmú dọjú èní, tí ò rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò, òun làṣírí wọn ṣe ń bò, táwọn alágbára wọn dẹ̀ ń pọ̀ sí i. Ẹ jẹ́ kí àwọn alágbára ta ní nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó jọ wá lójú. Ẹ má máa bu ẹnu ẹ̀tẹ́ lù wọ́n. Lórí ọ̀rọ̀ 20 billion, ẹ jọ̀ọ́, ta ló lẹ́rìí ẹ̀ lọ́wọ́? Ẹ send ẹ̀ sí mi, bó ṣe máa jẹ́ nìyẹn. Ààrẹ, ààrẹ, orí mi má jẹ́ ń ṣàárẹ̀ ọ̀nà kakanfò. Ààrẹ, ààrẹ, ẹ̀dá mi má jẹ́ ń ṣàárẹ̀ ọ̀nà kakanfò. Bẹ́ẹ̀ ni, confam. Ẹ̀yin tèmi, àwa láwo ti gbowó ṣáá, ọmọ májà sọ́la. Iṣẹ́ òun mi, mo ṣe bọ́rọ̀ lòun mi o, ọmọ májà sọ́la. Iṣẹ́ òun mi, mo ṣe bọ́rọ̀ lòun mi o, ọmọ májà sọ́la. Ó ṣàmì òṣà, ọmọ bàbá táwa níṣẹ́ hùn, ẹ pé kó náwó. Àní ọmọ bàbá táwa níṣẹ́ hùn, ẹ pé kó náwó. Àwa làwọn ti gbowó ṣá, ọmọ májà sọ́la. Tó ń tó bẹ̀, wọ́n tó bẹ̀. Ọlọ́run bọ́dà, kí ló ṣe yín tẹ̀ ń dẹ́yìn mú? Kí ló ṣe bọ̀dá yẹn tó ń wọ́rìn? Akọ̀jẹ̀dí ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ kàn sí iléeṣẹ́ Làfúnkẹ́ Africana, òyìnbó alágbòjẹ̀dí tó kájú ẹ̀. Kò tún wá ń ṣe jẹ̀dí nìkan o, wọ́n lágbo ìdákọ́lẹ̀ fọkùnrin tí ìdákọ́lẹ̀ bá ń dà láàmú, tí ò lè ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀. Agbo jẹ̀dí olóyin lẹ̀ ń wò yìí lórí screen, 30 minutes action, márúgbó ta kébé, ẹrù tó jowó ẹ̀ lọ ni o. Làfúnkẹ́ Africana tún ta diabetes herbs, wọ́n ń ta sugar flusher, high blood pressure, pain relief herbs, mouth odour, supreme energy, high cholesterol. Ẹ pè wọ́n sórí +1 281 886 2468. US ló wà ní Texas. Wọ́n ní distributor ní London, Canada, Dubai àti Nigeria. Tested and trusted.